Bọ́dé ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ́dé, ò ní kúkú òjijì, wàá jẹun ọmọ. Àsìkò tó jẹ ọmọ bá jiná fún wa, ò ní filẹ̀ ṣàṣọ. Wọ́n wá ní fi fúláwà ṣẹ̀sán rẹ̀ fún wọn. Kí ni ọ ọmọ ẹgbẹ́ ni wọ́n ẹ̀gbọ́n ọmọ Elizabeth, ọmọ gbòǹgbò àgàlà, ọmọ ẹ̀ríjọ̀gùn ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé àdìgbò, ọmọ ẹni dúdú òsì nílé pupa tó wà nílò ọmọ bẹ́ẹ̀ sè ẹ̀gbá alákẹ́ mọ̀jọ́, ọmọ gbọdọ̀ lọ́jọ́ ogun torí ìjọba bàbá rẹ̀ ní jagun. Ọba márùn níbẹ̀ lẹ́gbàá lákẹ́, ọba márùn níbẹ̀ nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Olúbàdàn ọba ní, Àgùdá ọba ní, Òṣìlẹ̀ ọba ní, Olówó Dúdú ọba ní, Alákẹ́ Ẹ̀gbá. Mo ní sàlàáfíà ní àrọ̀bá níṣe. Mo ṣe kábíyèsí bẹ́ẹ̀ yẹn Ẹ̀gbá mi. Mo